Ẹ káalẹ́, ẹ sì kú àtòrọ̀. Ìròyìn jákèjádò rèé láti kànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní oníròyìn yín lálẹ́ yìí. Àwọn oníṣègùn òyìnbó béèrè fún owó gbà má bínú fún àwọn tí wọ́n ṣàgbákò COVID-19. Ẹgbẹ́ òṣèlú PDP ló ti sọ pé bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ṣe ké sí àwọn ènìyàn láti kàn án nípa fún àwọn aṣojú wọn pé kí wọ́n pè fún ìyọnípò Buhari wà ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ òfin. Àwọn ìṣí àkọ́kọ́ gba abẹ́rẹ́ COVID-19 àṣeyege àkọ́kọ́ nínú àjálù náà.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Akérèdọ́lù àti Arẹ́gbẹ́ṣọlá parí aáwọ̀ ọdún 4. Aáwọ̀ ọdún 4 tí ó ń wẹ̀ ní àárín Arẹ́gbẹ́ṣọlá tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ tí ó tún jẹ́ mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé Rauf Arẹ́gbẹ́ṣọlá àti gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akérédolú láti àkókò ìdìbò ọdún 2016 náà ni wọ́n ti parí báyìí. Bí ẹ kò bá gbàgbé, Arẹ́gbẹ́ṣọlá ló ṣe àtìlẹ́yìn fún Olúṣọlá Òkè tí ó díje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú Alliance for Democracy, lẹ́yìn tí ó fi arákùnrin Akérédolú tí òun díje lẹ́gbẹ́ òṣèlú APC sílẹ̀ nígbà náà. Láti ìgbà náà làwọn àgbà méjì yìí ti ń yẹ̀bá fúnra wọn tí wọ́n sì ṣe gbọ́nkúgbọ́nkú sí ara wọn. Nígbà tí ó ń sọ̀rọ̀ ní ìlú Àkúrẹ́ tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ondo, níbi tí ó ti ṣíṣọ lójú àwọn ọkọ̀ panápaná tí ìpínlẹ̀ náà, Arẹ́gbẹ́ṣọlá ní wíwá òun sí ìpínlẹ̀ Ondo kò ṣẹ̀yìn píparí tí òun àti gómìnà ìpínlẹ̀ Ondo parí aáwọ̀ tí ń bẹ láàrin àwọn. Ó ní kí ó tó di pé Akérédolú di gómìnà ìpínlẹ̀ Ondo ló ti jẹ́ agbẹjọ́rò òun tí àwọn sì ní àṣepọ̀ púpọ̀ gan-an. Arẹ́gbẹ́ṣọlá tí ó fi dá gómìnà ìpínlẹ̀ Ondo Akérédolú lójú pé gbogbo aáwọ̀ àtẹ̀yìnwá ni òpin ti dé bá báyìí tí àwọn yóò sì mú ìtẹ̀síwájú ọ̀rẹ́ kòríkòsùn àwọn náà ló kúkúdùn. Nígbà tí ó ń ṣiṣọ́ lójú àwọn ọkọ̀ panápaná náà, Arẹ́gbẹ́ṣọlá gba àwọn ènìyàn níyànjú láti wà ní ojúlalá kan fi sọ́rí nítorí pé iná kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni. Àwọn oníṣègùn òyìnbó béèrè fún owó gbà má bínú fún àwọn tí wọ́n ṣàgbákò COVID-19. Àwọn oníṣègùn òyìnbó lágbàáyé ni wọ́n ti sọ pé kí àwọn èèyàn ó ṣàìsàn COVID-19 bí àìsàn alágbára tí ó sì ń pè fún ṣíṣe àwọn ẹ̀tọ́ tí ó yẹ fún àwọn ọmọ ẹgbẹ́ wọn tí wọ́n ń bá ìṣẹ̀lẹ̀ náà rìn pẹ̀lú àwọn tí wọ́n fara kááṣá àrùn COVID-19. Àwọn oníṣègùn òyìnbó náà lábẹ́ ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó lágbàáyé WMA ní àwọn oníṣègùn òyìnbó náà ni wọ́n ti gba ẹ̀yẹ alágbára níwọ̀n oṣù díẹ̀ sẹ́yìn síwájú ìpàdé àpapọ̀ ọlọ́jọ́ 2 àwọn àgbààgbà àjọ àgbáyé. Ààrẹ ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó lágbàáyé yíyún oníṣègùn òyìnbó David Babe náà ni wọ́n ti ní lẹ́yìn níwọ̀n oṣù díẹ̀ báyìí ni àwọn oníṣègùn òyìnbó ni wọ́n ti ń gba ẹ̀yẹ, àwọn ènìyàn tí ń gbóṣùbà káre fún àwọn oníṣègùn òyìnbó. Ó ní ohun tí àwọn nílò báyìí ni pé kí àwọn ènìyàn rí COVID-19 bí iṣẹ́ ńlá léyìí tí wọn yóò pèsè àwọn ohun amáyédẹrùn fún àwọn oníṣègùn òyìnbó, pàápàá jùlọ fún àwọn tí ó bá ní ìdojúkọ kan tàbí òmíràn lẹ́nu iṣẹ́ náà, tí èyí yóò sì kárí gbogbo àwọn oníṣègùn òyìnbó lágbàáyé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlmájìrí kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ganduje náà ni ó sọ bẹ́ẹ̀. Lọ́jọ́ Ajé ni gómìnà ìpínlẹ̀ Kano fohùn lédè pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé kéwú tí a mọ̀ sí àlmájìrí lẹ́yìn tí wọ́n rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kiri títí títì kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n jẹ́ ọmọ àtọ̀húnrìnwá bíi orílẹ̀-èdè Niger, orílẹ̀-èdè Chad àti orílẹ̀-èdè Cameroon. Ganduje sọ̀rọ̀ yìí nígbà tí ó ń sọ̀rọ̀ àkọ́sọ níbi ètò ìlanilọ́yẹ̀ ọlọ́jọ́ 3 tí àjọ Universal Basic Education UBE gbé kalẹ̀ ní ìlú Kano. Ó ní nínú ìwádìí tí àwọn ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùmájìrì náà ni wọ́n wá láti orílẹ̀-èdè Chad, Niger àti àríwá Cameroon. Ó sọ pé ìṣòro tó wà níbẹ̀ ni pé tí a bá mú ìdàgbàsókè bá ètò ẹ̀kọ́ àwọn àlùmájìrí, ó túmọ̀ sí pé à ń pe àwọn àlùmájìrí mìíràn láti wá sí ìpínlẹ̀ náà ni. Ó tẹ̀síwájú pé àwọn gómìnà lẹ́kùn àríwá ni wọ́n ti ń gbìyànjú láti gbé òfin tí yóò mú àdínkù bá wíwọlé láti ìpínlẹ̀ kan sí òmíràn lẹ́kùn ọ̀hún kalẹ̀. Kò ṣàìsọ pé ìlanilọ́yẹ̀ náà jẹ́ èyí tí ó ṣe kókó pàápàá jùlọ láti orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ ń bọ́ lọ́wọ́ àìsàn aṣekúpani COVID-19 yìí. Àwọn ọlọ́pàá yìnbọn lu àwọn afurasí lásìkò tí wọ́n wà lẹ́nu iṣẹ́ láabi wọn. Àwọn afurasí olè ní àwọn ọlọ́pàá fi ìbọn ré ìyẹ́ apá wọn ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ 6 oṣù kejìlá lópòpónà Ṣàgámù sí Ìkẹ́nnẹ́. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ló ṣe ìfiléde yìí fún àwọn oníròyìn nílùú Abẹ́òkúta tí ó sì jẹ́ yíyún tí ó jẹ́ olú ìlú ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí Oyèyẹmí sì sọ, àwọn olè náà pàdánù iṣẹ́ láabi wọn látàrí bí ẹnìkan ṣe ta olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìkànnẹ́ lólobó pé àwọn jàgùdà alọ́kólóhunkígbe náà ń ṣe iṣẹ́ láabi wọn lọ́wọ́ ní agbede méjì ilé epo Adelex àti iléeṣẹ́ Lag Group, léyìí tí wọ́n gba àwọn ohun ìní àwọn ènìyàn lọ. Oyèyẹmí ní kété tí wọ́n pe ìpè náà ní DPO àwọn Ìkẹ́nnẹ́, CSP Ndoakuba Onuma, darí àwọn ikọ̀ ọlọ́pàá 71 sí ibi ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ní kété tí àwọn olè náà fojú kan àwọn ọlọ́pàá ni wọ́n dàbọn bolẹ̀, tí àwọn ọlọ́pàá náà sì fìjà pẹ́ẹ́ta pẹ̀lú wọn, léyìí tí àwọn ọlọ́pàá pa ẹnìkan nínú wọn, tí àwọn ìyókù sì fẹsẹ̀ fẹ́ wọ inú igbó pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ gbé ọta ìbọn lára wọn. Ó sọ pé lára àwọn ohun ìjà eléyìí tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn olè náà ní ìbọn, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Corolla tí ó ní nọ́mbà ìdánimọ̀ KNN 84 TD tí wọ́n jágbà lọ́wọ́ ẹni tó ní. Nígbà tí kọmíṣánná ọlọ́pàá fún ìpínlẹ̀ Ògùn fi ìdùnnú rẹ̀ hàn níbi àwọn ọlọ́pàá ṣe tètè dé ibi làásìgbò náà, ó ti wá pàṣẹ kí àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí wá àwọn ìyókù tí wọ́n sá lọ náà kiri. Ó tún gba àwọn ènìyàn nímọ̀ràn láti tètè máa pe àkíyèsí iléeṣẹ́ ọlọ́pàá sí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Àwọn ìgbìmọ̀ tí wọ́n pè fún ìyọnípò Buhari tẹ̀lé òfin, PDP ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ló ti sọ pé bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n jẹ́ ti ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ṣe ké sí àwọn ènìyàn láti kàn án nípa fún àwọn aṣojú wọn pé kí wọ́n pè fún ìyọnípò ààrẹ Muhammadu Buhari inú wà ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ òfin. Èyí ló wáyé níbi ẹgbẹ́ òṣèlú náà ṣe sọ pé ìpè náà wà ní ìbámu pẹ̀lú òfin níwọ̀n ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti já àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀ lẹ́ka gbogbo, tí ó sì kùnà láti mú ètò ààbò àwọn ará ìlú lọ́kùnkúndùn, àti pé ó pàdánù láti yọ orílẹ̀-èdè Nàìjíríà nínú làásìgbò, tí ó sì ń tẹ̀síwájú ní ṣíṣì àwọn ènìyàn lọ́nà. Nínú ìfiléde tí agbẹnusọ ẹgbẹ́ òṣèlú PDP Kọ́lá Ọlọ́gbọ́dìyàn fi léde tí ó sì buwọ́lù, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ni àwọn ti ké sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà láti ṣojú àwọn ènìyàn wọn dáradára, kí wọ́n sì dìde láti máa jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn tí wọ́n yàn wọ́n sípò láì fi ti ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ṣe bí tí wù kórí, àti kí wọ́n lo agbára tí wọ́n fún wọn gẹ́gẹ́ bí ìwé òfin ọdún 1999 ṣe là á kalẹ̀ láti fi yọ orílẹ̀-èdè yìí kúrò lóko ìdààmú eléyìí tí ó wà. Ọkọ̀ ojú òfurufú Air Peace Sí ìpínlẹ̀ Benue yóò mú ìdókòwò ilẹ̀ òkèèrè wọlé. Ortom náà ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ló ti sọ pé ìfilọ́lẹ̀ iléeṣẹ́ ọkọ̀ ojú òfurufú ti Air Peace láti máa fò wá sí ìlú Makurdi yóò mú kí ìdókòwò ilẹ̀ òkèèrè kí ó wọlé. Ortom sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ajé ní ìlú Makurdi níbi ìfilọ́lẹ̀ iléeṣẹ́ ọkọ̀ ojú òfurufú Air Peace. Ìròyìn ti fi tóni létí pé ọkọ̀ ojú òfurufú Air Peace tí ó ní nọ́mbà ìdánimọ̀ P47747440 tí ó gbéra láti Èkó ní dédé agogo 7 òwúrọ̀ ńlọkùn dẹnu láìsí ààyè mọ́. Gómìnà ìpínlẹ̀ Benue ní àjọṣepọ̀ náà yóò mú àwọn olùdókòwò ilẹ̀ òkèèrè lórí, yóò wú wọn lórí láti wá sí ìpínlẹ̀ náà léyìí tí wọ́n ti ń bẹ̀rù àwọn ewu ojú ọ̀nà tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ìpínlẹ̀ náà yóò tún ṣe àkọọ́lẹ̀ ìdàgbàsókè ètò ọrọ̀ ajé níbi iléeṣẹ́ Air Peace ṣe wá ìyanjú sí ìṣòro tí àwọn olùdókòwò ní léyìí tí ó fa ìfàsẹ́yìn fún wọn láti wá sí ìpínlẹ̀ ọ̀hún. Bí Maina ṣe kó sákòlò àwọn ọlọ́pàá lópin ọ̀sẹ̀ ní àṣírí bí wọ́n ṣe mú alága fún owó ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ tẹ́lẹ̀ Abdulrasheed Maina ní Niamey tí ó jẹ́ olú ìlú ilẹ̀ Niger tú. Àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ Interpol lẹ́yìn tí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá Garba Baba Umar léwájú fún iná ni wọ́n fún sí Niger lẹ́yìn tí wọ́n ti gbọ́ pé olùjẹ́jọ́ náà wà ní ibùdókọ̀ USA tó wà ní Niamey níbi tí ọwọ́ ti tẹ̀ ẹ́. Ọwọ́ tẹ̀ ẹ́ lẹ́yìn akitiyan ọlọ́jọ́ díẹ̀ tí àwọn àjọ Interpol ní orílẹ̀-èdè Nàìjíríà àti Niger fi ń wá níbi tí ó ti lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tùráyà láti yẹ̀bá láti na pápá bora. APC ṣe ìfẹ̀hónúhàn látàrí èsì ìdìbò Enugu. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní wọ́n ti ṣe ìfẹ̀hónúhàn lórí èsì ìbò Isi Uzo sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin lẹ́yìn tí àjọ INEC wọ́n ti kéde olùdíje lẹ́gbẹ́ òṣèlú PDP, arábìnrin Amaka Ugwuanyi, gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí èsì ìdìbò tí àjọ INEC fi léde náà kò tẹ́ lọ́rùn náà ni wọ́n lu iléeṣẹ́ àjọ INEC pa lọ́jọ́ Ajé, tí wọ́n sì ń pè fún àyípadà èsì ìbò náà. Àwọn olùfẹ̀hónúhàn náà gbé oríṣiríṣi àkọlé bíi ẹgbẹ́ òṣèlú PDP lo ìbọn láti fi yí àwọn olùdìbò lọ́kàn padà, ẹgbẹ́ òṣèlú APC kọ èsì ìbò Isi Uzo, ẹgbẹ́ òṣèlú PDP fi owó ra àwọn tó ṣàkóso ìbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ níwájú iléeṣẹ́ INEC, ọmọ ẹgbẹ́ òṣèlú APC fún ètò ìdìbò náà, Ejiofor Ọkọ̀ náà ló sọ pé àwọn wà níbẹ̀ látàrí pé èsì ìbò eléyìí tí wọ́n gbọ́ lọ́jọ́ 5 oṣù kejìlá ní ẹkùn tí òun wà náà ló ní bayobayo nínú. Ìfẹ̀hónúhàn tuntun: gbogbo ìwà jàgídíjàgan náà ni yóò bá ìdájọ́ tí ó yẹ pàdé, Ààrẹ Muhammadu Buhari ló sọ bẹ́ẹ̀. Ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ni ló ti sọ pé ìṣèjọba òun yóò fìyà jẹ ẹnikẹ́ni tí ó fi ìfẹ̀hónúhàn tí ó ń lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ bójú láti hùwà láabi. Ó ní lóòótọ́ ni pé ìṣèjọba òun bọ̀wọ̀ fún ẹ̀tọ́ àwọn ènìyàn láti ṣe ìfẹ̀hónúhàn lálàáfíà, ṣùgbọ́n irú ìfẹ̀hónúhàn bẹ́ẹ̀ gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú òfin. Buhari sọ̀rọ̀ yìí lórí ẹ̀rọ ayélujára nígbà tí ó ń ṣíṣọ lójú ìpàdé àpérò ọlọ́dọọdún àwọn iléeṣẹ́ ọmọ ológun ti ọdún 2020 láti iléègbé ààrẹ làbújá. Ààrẹ ní òun yóò tẹ̀síwájú ní bíbọ̀wọ̀ fún ètò òfin ọmọnìyàn, ṣùgbọ́n tí ìṣèjọba òun yóò rí i dájú pé gbogbo àwọn amòòkùnṣìkà tí wọ́n fi ìfẹ̀hónúhàn lálàáfíà náà bójú ni wọn yóò fi jófin. Kò ṣàìkan sára sí iléeṣẹ́ ọmọ ológun nílẹ̀ yìí fún bí wọ́n ti dá bíbọ̀wọ̀ fún òfin padà sí àwọn ìpínlẹ̀ gbogbo nílẹ̀ yìí, tí ó sì wá gba àwọn ènìyàn níyànjú, tí ó tún gba àwọn ọmọ iléeṣẹ́ ológun náà níyànjú láti máa sa ipá wọn láti dáàbò bo àwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tó ń gun alùpùpù fìjà pẹ́ẹ́ta pẹ̀lú àwọn awakọ̀ dánfó ní Mile 12 látàrí ikú ìkan lára wọn.
Ó jẹ́ ohun tí ó gbẹnu tán lọ́jọ́ Ajé níbi àwọn tó ń gun alùpùpù ṣe fi ìjà pẹ́ẹ́ta pẹ̀lú àwọn awakọ̀ dánfó. Wàhálà náà wáyé látàrí bí awakọ̀ dánfó kan ṣe gún ìkan lára àwọn ọlọ́kadà pa léyìí tí orúkọ rẹ̀ kò tí ì hàn dé báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó fi mọ́ àwọn oníròyìn náà ni wọ́n sá àsálà fún ẹ̀mí wọn níbi àwọn ọlọ́kadà ṣe ń lé àwọn awakọ̀ dánfó tí wọ́n sì ń jù wọ́n ní òkúta. Nínú fọ́nrán fídíò kan eléyìí tí wọ́n fi léde náà ni a ti rí ọlọ́kadà tí wọ́n ń lé àwọn awakọ̀ dánfó pẹ̀lú àwọn ohun èlò ìjà tó burú léyìí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń bẹ ńbẹ̀ kò sì rí ohun kan ṣe sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, akọ̀wé àwọn ọlọ́kadà tí wọ́n wá láti ẹkùn àríwá ní agbègbè náà, Mohammed, sọ pé ní nǹkan bíi agogo 12 ọ̀sán náà ni awakọ̀ dánfó náà gún ọlọ́kadà ọ̀hún tí ó wá láti ẹkùn àríwá ìlà oòrùn, tí ọlọ́kadà náà sì gbèkúrújẹ lọ́wọ́ ẹbọra lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní ọ̀daràn náà ti wà ní àgọ́ àwọn sọ́jà tó wà ní Mile 12 báyìí. Ó ní àwọn tí ń kàn sí àwọn ọlọ́pàá tí ó ń ṣàkóso agbègbè náà léyìí tí àwọn sì ń bẹ àwọn sọ́jà láti fi ọ̀daràn náà lé àwọn ọlọ́pàá lọ́wọ́ fún ìdájọ́ tí ó yẹ lábẹ́ òfin. Tí a bá padà dé, ìjọba fi ìdánilójú hàn pé àwọn yóò jí iléeṣẹ́ irin Àjàòkúta àti NIOMCO dìde padà. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lẹ́ka ọrọ̀ ajé. Ìjọba fi ìdánilójú hàn pé àwọn yóò jí iléeṣẹ́ irin Àjàòkúta àti NIOMCO dìde padà. Ìjọba àpapọ̀ lọ́jọ́ Ajé ni wọ́n ti fi ìdánilójú hàn fún àwọn ènìyàn ilẹ̀ yìí pé kò ní pẹ́, kò ní jìnnà tí iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe irin ní Àjàòkúta ASCL àti iléeṣẹ́ tí wọ́n ti ń wa ohun àlùmọ́ọ́nì iron ore NIOMCO yóò bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu akọ̀wé àgbà fún ẹ̀ka ìjọba tí ó ń bójútó ìdàgbàsókè wíwa ohun àlùmọ́ọ́nì àti iṣẹ́ irin, èyí ń Dókítà Olúwatóyìn Àkàndé, nínú ọ̀rọ̀ rẹ̀ léyìí tí olùdarí ètò ìròyìn Ìtòrè Thomas buwọ́lù nígbà tí wọ́n ṣe àbẹ̀wò ọlọ́jọ́ 2 sí àwọn iléeṣẹ́ méjèèjì náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, Àkàndé ṣe àbẹ̀wò náà láti wò bí ìgbáradì wọn ṣe ń lọ sí ní àwọn iléeṣẹ́ méjèèjì ọ̀hún kí ó tó di pé orílẹ̀-èdè Russia, léyìí tí wọ́n yóò ṣe àkójọpọ̀ gbogbo àwọn irinṣẹ́ iléeṣẹ́ méjèèjì náà, tó dé sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún ṣe ìdánilójú pé ìṣèjọba Muhammadu Buhari yóò sa gbogbo ipá Àti agbára láti gbé àwọn iléeṣẹ́ méjèèjì náà dìde tí wọn yóò sì bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́, látàrí iṣẹ́ takuntakun tí àwọn mínísítà méjèèjì fún ẹ̀ka náà, Ọlámilékan Adégbìtẹ́ àti Dókítà Ukechukwu Samson Ọ̀gá, tí wọ́n ń ṣe. Àwọn olùdókòwò ti lè máa ta àti ra omi báyìí. Ọjà mìíràn náà lóyún ó ti wà báyìí fún títà àti rà káàkiri àgbáyé. Ìfiléde bí NASDAQ ní California ṣe ta omi eléyìí tí wọ́n pè ní NQH2O ní Chicago lọ́jọ́ Ajé jẹ́ ìyàlẹ́nu, nítorí pé kò tí ì sí irú ìdíyelé ọjà bẹ́ẹ̀ rí kí ó tó di pé ìfiléde náà wáyé. Títà rírà omi léyìí tí ó fún àwọn tí ó ní omi láǹfààní láti pín omi lábẹ́ ilẹ̀ ń wáyé lójú ọjà kan péré lásìkò ọ̀gbẹlẹ̀ tí àwọn àgbẹ̀ nílò ọ̀pọ̀lọpọ̀ omi láti gbin nǹkan ọ̀gbìn wọn lọ́nàkọnà, léyìí tí àwọn tí ó fẹ́ ra omi ń kojú àwọn ọ̀pọ̀lọpọ̀ ìṣòro àti àìsí ìdánilójú láti rí omi ọ̀hún rà. Ṣùgbọ́n báyìí, lẹ́yìn ìfiléde náà, àwọn olùrà kò ní máa kojú ọ̀pọ̀lọpọ̀ àwọn gbogbo ìṣòro bẹ́ẹ̀ mọ́, látàrí pé wọ́n ti ní àǹfààní láti lọ sójú ọjà kí wọ́n sì pè fún ìjáwálẹ̀ iye tí wọ́n ń tà á. Orílẹ̀-èdè Amẹ́ríkà náà ni ó ń lu omi tí ó pọ̀ jù lágbàáyé, léyìí tí ó jẹ́ pé California náà ni ó ń pèsè ìdá 9 nínú omi náà. Iye ọjà omi California ń lójú gbogbo ọjà lọ ní ìlọ́po mẹ́rin, léyìí tí títà rírà omi wọn tó bílíọ̀nù 2.6 owó dọ́là láàrin ọdún 2012 sí ọdún 2019. Ìjọba àti Báǹkì Àgbáyé pawọ́pọ̀ láti ṣe ìlànà ìdàgbàsókè fún ọdún 2020 sí ọdún 2030. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn iṣẹ́ àkọ́kọ́ gba abẹ́rẹ́ COVID-19, àṣeyege àkọ́kọ́ nínú àjálù COVID-19. Ẹni àkọ́kọ́ tí ó kọ́ gba abẹ́rẹ́ Pfizer òun BioNTech náà ni arábìnrin ọmọ 90 ọdún tí orúkọ rẹ̀ ń jẹ́ Margaret Keenan, lẹ́ni tí ó gbà ní nǹkan bíi agogo 7 kù ìṣẹ́jú 29 láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun ní University Hospital ní Coventry, léyìí tí kò pé ọ̀sẹ̀ kan lẹ́yìn tí orílẹ̀-èdè UK buwọ́lù ú. Keenan sọ fún àwọn oníròyìn pé abẹ́rẹ́ náà dára púpọ̀ tí kò sì pa òun lára rárá. Keenan, lẹ́ni tí yóò ṣe ọjọ́ ìbí rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ gẹ́gẹ́ bí ọmọ ọdún 91, ni ó yẹ kí abẹ́rẹ́ náà jẹ́ ẹ̀bùn ọjọ́ ìbí fún òun, nítorí ó fún òun ní ìrètí pé òun yóò ní àǹfààní láti yọ̀ pẹ̀lú àwọn ẹbí òun nínú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí. William Shakespeare, ọmọ ọdún 81 tí àwọn ọ̀rẹ́ rẹ̀ máa ń pè ní Bill, ní ẹnì kejì tí ó gba abẹ́rẹ́ COVID-19 ní Coventry Hospital náà ní ọjọ́ Ìṣẹ́gun. Ẹ̀wẹ̀, Australia fẹ́ sún ìgbétìpa ìrìnnà ọkọ̀ ojú omi di oṣù kẹta ọdún 2021. Mínísítà fún ètò ìlera ní ilẹ̀ Australia, Greg Hunt, lọ́jọ́ Ìṣẹ́gun ni ó ti sọ pé ìjọba ilẹ̀ Australia yóò sún ìgbétìpa ìrìnnà ọkọ̀ ojú omi di oṣù kẹta ọdún tó ń bọ̀ látàrí làásìgbò àrùn COVID-19. Ìgbétìpa ọ̀hún ló fòpin sí ìrìn àjò ọkọ̀ ojú omi, ìrìn àjò sí ilẹ̀ òkèèrè, àwọn olùtajà kéékèèké àti ibùdókọ̀ bàálù gbogbo ní orílẹ̀-èdè náà. Hunt ní ìjọba gba ìmọ̀ràn láti sún ìgbétìpa náà sí ọjọ́ 17 oṣù kẹta ọdún 2021 látàrí wàhálà tí àrùn aṣekúpani COVID-19 náà ń dá sílẹ̀, léyìí tí ó sì mú ìlera àti wàhálà lọ́wọ́. Hunt ní gómìnà Australia yóò buwọ́lu àfojúsùn náà láàrin ọ̀sẹ̀ yìí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba ilẹ̀ Australia ń sa gbogbo ipá àti agbára láti rí i dájú pé ààbò lẹ́ka ìlera dúró re ní àwọn ìpínlẹ̀ àti àwọn orílẹ̀-èdè gbogbo lẹ́kùn náà. Síwájú sí i, lẹ́yìn ikú Chadwick Boseman, wọ́n fún un ní àmì ẹ̀yẹ akọni ìgbàanì. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lágbo amúlùúdùn: lẹ́yìn ikú Chadwick Boseman, wọ́n fún un ní àmì ẹ̀yẹ akọni ìgbàanì. Lọ́jọ́ Àìkú ní MTV àti TV fún gbajúgbajà olóògbé Chadwick Boseman ní àmì ẹ̀yẹ akọni ìgbàanì. Akọni náà tí ó kú ní oṣù kẹjọ ń ló gba àmì ẹ̀yẹ akọni ìgbàanì láti ọwọ́ gbajúgbajà mìíràn tí a mọ̀ sí Chiado àti Robert Dowe. Sọ wípé olóògbé náà jẹ́ ẹni takuntakun tí ó sì ní ìwà rere lọ́jọ́ ayé rẹ̀. Ó ní ẹni tí ó bá súnmọ́ yóò mọ̀ pé òun ni ó ní àwọn àbùdá tí ó yàtọ̀ sí àwọn ẹlòmíràn pátápátá. Ọmọ ọdún 43 péré náà ni Boseman kó tó jẹ́ Ọlọ́run nípè látàrí bí ó ṣe ń wọ̀yá àjà pẹ̀lú àrùn jẹjẹrẹ. Lóòótọ́ ni ikú dé bá ẹ̀mí rẹ̀ tí ó sì gbé ẹ̀mí rẹ̀ légbodò, ṣùgbọ́n ó fi ìtàn rere sílẹ̀ kó tó lọ. Ìròyìn jákèjádò fún talẹ́ òní kò ní jù báyìí lọ. Ǹjẹ́ títí ọjọ́ míì tá a tún jọ máa pàdé pẹ̀lú ìròyìn jákèjádò, Ògúnlékè Samuel Olúbáyọ̀ náà ni oníròyìn yín. Èmi náà mo sì ń dágbére fún yín pé ire, ayọ̀, ìdùnnú ní ká fi pàdé lọ́jọ́ míì. Ó dàárọ̀ o.